Rí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Jésù Kristi la mọ̀nà, òun ló lè túnlé ayé wa ṣe o. À ń retí rẹ o bàbá, a fẹ́ rojú rẹ. Ìgbà tí Jésù bá dé.
Ọlọ́run tí ò yípo padà, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, gba ọpẹ́ wa. A fẹ́ bá àwọn èèyàn rẹ sọ̀rọ̀ lórúkọ Jésù, bá wọn sọ̀rọ̀. Fúnra ara rẹ rán ọ̀rọ̀ rẹ sí wọn. Fi agbára fún ọ̀rọ̀ rẹ, Jésù Olúwa wa. Àmín. Mò ń kà láti inú ìwé orin Dáfídì orí 14, mo fẹ́ ka ẹsẹ̀ ìkíní rẹ̀. Oh, the fool had said in his heart, "There is no God." The fool had said in his heart, "There is no God." They are corrupt. They are done abominable, abominable work. There is none that doeth good. Yorùbá ẹ̀ wá wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Wọ́n bàjẹ́, wọ́n sì ń ṣiṣẹ́ ìríra. Kò sí ẹnìkan nínú wọn tí ń ṣe rere, kò sí ẹnìkan. Aṣiwèrè ó wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. A yóò mọ yà ọ́ lẹ́nu pé kí ni wèrè lè mọ̀? Ta ni à ń pè ń wèrè? Ẹ lójú àwọn èèyàn, ní ìwòye ti àwọn èèyàn, àwọn tí wọ́n ń rìn lójú títì tó wà ní hòhò, tàbẹ́ni tó waṣọ àkísà tó ń sa ìdọ̀tí, ó ní àwọn èèyàn pè ń wèrè. Irọ́ o. Ní ìwòye ti Ọlọ́run, kò rí àwọn tí ó rìn kiri ní hòhò, àwọn tó ń wò àkísà aṣọ kiri, wọ́n èyí ṣe wèrè o. Àmúdi ló mú wọn, àìsàn ló ń ṣe wọ́n. Àìsàn tó ń ṣe wọ́n, inú ọpọlọ wọn ló ti ń ṣẹlẹ̀ ló wà, òun ló ń jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí Bíbélì pè ní wèrè, àwọn tó ní Ọlọ́run kò sí. Bẹ́ẹ̀ ni àwọn aṣiwèrè ló ní pé Ọlọ́run kò sí. Gbogbo ẹni tó bá ti ní Ọlọ́run kò sí, ní tí Bíbélì pè wọ́n ní aṣiwèrè. Yes, ibi tí mo wá ń lọ lẹ́nìí ni pé gbogbo ẹni tí Ọlọ́run dá, ẹ̀dá èèyàn tó bá ti ní ò sí Ọlọ́run, Bíbélì rí fáà sí wọn pé aṣiwèrè ni wọ́n. Bẹ́ẹ̀ ni Bíbélì ní wọ́n ń ṣe iṣẹ́ ìbàjẹ́, kò sí òdodo kan nínú wọn. Ìkíní, gbogbo ẹni tó ń mí èémí Ọlọ́run sínú, gbogbo ẹni tó ń rin orí ilẹ̀ Ọlọ́run, tó ń tẹ orí ilẹ̀ tí Ọlọ́run dá, gbogbo ẹni tó ní orí ọ̀fẹ́ láti jẹun, tí oúnjẹ tí ò fi oúnjẹ bọ imú, gbogbo ẹni tí ó ń mí èémí tí ò mọ ibi tí èémí tó ń mí ti wá, tí ó wá wò lójú ọlọ́kàn rẹ̀ pé kò sí Ọlọ́run, Bíbélì rí fáà sí wọn bíi aṣiwèrè. Wáyé pé aṣiwèrè wí nínú ọkàn rẹ̀ wípé Ọlọ́run ò sí. So láti máa sọ wípé láti rò pé kò sí Ọlọ́run, aṣiwèrè nìyẹn. Láti rò ní ọkàn rẹ̀ pé ó lo ayé rẹ̀ bó ti wọ̀ ọ́, ìwà wèrè nìyẹn. Láti tàpá sí Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, ìwà wèrè ni. Láti gbé ọlá Ọlọ́run fún ara rẹ̀, ìwà wèrè ni. Láti máa kó ọrọ̀ jọ láì mẹ́ni tí ó bá ná, ìwà wèrè ni. Láti gbé agbègbè ayé rẹ fún ara rẹ, láti má fún Ọlọ́run ní orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé rẹ lé orí ọwọ́ Ọlọ́run, ìwà wèrè ni. Kí ni ìdí tó fi jẹ́ ìwà wèrè? Ìkíní, nígbà tó bá rìn tí ò rìn, ó yẹ kí ọkàn kí ohun kan lè sọ nínú ọkàn rẹ pé ẹ́ńjìnì wo ló ń gbé ọ rìn? Bí mọ́tò yóò bá rìn, wọ́n gbé bátìrì sínú mọ́tò, ẹ́ńjìnì ó wà nínú mọ́tò. Ẹ́ńjìnì àti bátìrì gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ara wọn kí mọ́tò tó lè rìn. Wọ́n ó fepo sínú mọ́tò, wọ́n fomi sí síbi tí omi gbọ́dọ̀ wà, epo yóò lọ ibi tó yẹ kó lọ, ìyẹn wà sáná sí ní àárín. Ìbéèrè mi sí ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí ni pé ẹ́ńjìnì tó ń gbé ayé rẹ rìn, níbo ló gbé wà? Ẹ̀hẹ́n.
Àwọn tó ń lo dígí irú tèmi yìí tá a fi ń kàwé, tó bá dé stage kan tí yàn bá lò débì kan, á weak. Lens tó wà lójú ẹ̀yẹn á weak. Now, tó bá dẹ̀ weak, á gbé lọ fáwọn tó ń ṣe, àwọn optician. Àwọn ni ó bá wa wò, wọ́n á fún wa ní lens míì tàbí kán tútù míì ṣe. Ẹni tó bá wá jẹ́ pé ẹ tó lóye yóò, mo á bẹ́ béèrè ìbéèrè ọlọ́gbọ́n kan lọ́wọ́ rẹ. Tó bá jẹ́ pé ọlọ́gbọ́n ni ọ́, tó sì ní Ọlọ́run òsì, ẹ̀ẹ̀mélòó ló change bátìrì ojú tiẹ̀? Ẹ̀ẹ̀mélòó ló ti weak tó lọ change ẹ̀? Níbo ló wà o? Nígbà tó bá gẹ irun rẹ, tó fa kodoro, níbo ni á stọ̀ irun sí nínú orí rẹ tó ti gbé wù jáde? Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ ẹ o. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ súnmọ́ tòsí. Ẹ̀yin ọ̀mọ̀ràn, ẹ súnmọ́ tòsí. Yes, mo fẹ́ kó o wá sọ fún mi, báwo ni ọmọ ṣe ń dàgbà nínú aláboyún? Èyí tẹ́ ní Ọlọ́run sí. Bí ẹ bá mọ̀, ẹ wá wí fún mi. Mo pè yín sí àjọ báyìí. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ súnmọ́ tòsí. Báwo ni egungun ṣe ń dàgbà nínú aláboyún? Ẹ wí fún mi. Ibo gangan ni ọmọ dúró sí nínú aláboyún tí aláboyún fi ń jẹun, tí aláboyún ń jẹ ọbẹ̀ ewédú, tí aláboyún ń jẹ ọbẹ̀ ẹ̀fọ́, tí aláboyún ń jẹ òkèlè, tí gbogbo tó sì ń jẹ yìí tí ò sì yí ọmọ lára? Èyí kọjá ọgbọ́n ti yín sà. Èyí tayọ ìmọ̀ ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀. Bí ẹ bá mọ̀, ẹ wí fún mi. Báwo ni egungun ènìyàn ṣe ń dàgbà? Ìgbà wo ni ènìyàn ń dàgbà? Ìgbà wo ni ènìyàn ń gbó? Ẹ sọ fún mi. Èyí kọjá òye ènìyàn. Ooo, bí ẹnikẹ́ni bá wá sọ wípé Ọlọ́run kò sí, a jẹ́ pé aṣiwèrè ní àwọn èèyàn bẹ́ẹ̀. Bí ẹnikẹ́ni bá tó bá wádìí ìmọ̀ ìjìnlẹ̀ títí títí tí tó parí ẹ̀ sí pé kò sí Ọlọ́run, a jẹ́ wípé aṣiwèrè ni. Ẹnikẹ́ni tó bá wá sọ wípé nígbà tí òun wò títí títí òun ò rí Ọlọ́run, a jẹ́ wípé ayé tí a dúró nínú rẹ̀, níbo ni wọ́n fi foundation rẹ̀ sí? Orí ibo ni ẹ gbé kà? Kábíyèsí àgbà, Ọlọ́run tó ń gbé ayé kalẹ̀ lórí omi, ó béèrè lọ́wọ́ Jóòbù ń jọ́ sí. Ó ní nígbà tí mo wọn ìpìlẹ̀ ayé, níbo ló gbà? Jóòbù yà wá sọ fún mi. Ó béèrè lọ́wọ́ Jóòbù pé nígbà tí mo wọ́n, nígbà tí mo ta láyẹn, tí mo ju okùn ẹ̀, wá sọ fún mi, ta ni sọ̀fíọ̀ tó bá wọn ayé? Oh God! Ó sọ fún Jóòbù nígbà tí Jóòbù náà ṣe bí èèyàn, tí Jóòbù ń kó ẹ̀sán lọ. Ọlọ́run wá sọ fún Jóòbù pé, wá jẹ́ kí n bí ọ, ṣé ọlọ́gbọ́n ni ọ́? Mo fẹ́ bí ọ ní ìbéèrè. Ta ni sọ̀fíọ̀ tó bá wọn ayé? Ta ni ẹnjìníà tá a jọ ṣe structure rẹ̀? Nígbà tí mò ń ta sọ́mọ̀ bí ẹni tó ta aṣọ, níbo ló gbé wá, ìwọ Jóòbù? Ah! Jóòbù ní, kábíyèsí rẹ, mo bá búrúburú nínú ekuru o, n ò tó ọ̀sẹ̀ o. Jóòbù ló kígbe bẹ́ẹ̀. Bí ẹ̀yin bá wá jẹ́ ọlọ́gbọ́n ayé, tẹ́ ẹ jẹ́ ọ̀mọ̀ràn, tẹ́ ẹ jẹ́ philosopher àti gbogbo tó wù ká ẹ fìlọ́, ìbéèrè mi ni pé, sí ẹ̀yin máa gbára Ọlọ́run ni? Sí ẹ lè sọ ìwà, ẹ lè wádìí Ọlọ́run, ẹni tó pàǹtẹ̀tẹ̀ ayé kalẹ̀ lórí omi, njọ́ sì ti gbé lórí omi náà, kò sì yẹ̀? Oh my God! Ẹni tó mú kí àwọn ọmọ Ísírẹ́lì kọjá nínú òkùnkùn tí òkun sì pínyà, ó sì di ìyàngbẹ́lẹ̀ lójú ẹsẹ̀, ẹsẹ̀ wọn ò sì rì. The same ibẹ̀ kan ṣoṣo náà yìí ní àwọn ọmọ Íjíbítì náà gbà, ó sì gbá wọn lọ. Oh, kábíyèsí rẹ o! Ta ni kì yóò bẹ̀rù rẹ̀? Ẹni tó ga ní ọgbọ́n, ẹni tó pọ̀ nínú agbára, ẹni tí ò ṣe é wádìí, tí ò sì ṣe é rìdí rẹ̀. Bí ìlú ẹ pé àwọn aṣiwèrè ló sọ wípé Ọlọ́run kò sí. Ìṣiṣẹ́ yìí mọ́ ń pè ọ́ ní àkíyèsí báyìí pé àkókò tó tí o gbọ́dọ̀ wá Ọlọ́run rí báyìí, àkókò tó tí o gbọ́dọ̀ fi ọkùnrin yìí ṣègbẹ́kẹ̀lé rẹ, kí o má bàa dàbí àwọn wèrè tó wípé Ọlọ́run kò sí. Gbogbo ẹni tó bá ń fi ayé ẹ̀, tó bá gbé ayé ẹ̀, tó gbé ayé ẹ̀ lórí òṣùwọ̀n nǹkan tara, aṣiwèrè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sáré owó tí ẹ ò rántí Ọlọ́run, aṣiwèrè nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó nǹkan tara jọ tí ẹ ò rántí ẹlẹ́dàá yín, aṣiwèrè nìyí. Gbogbo ẹ̀dá ènìyàn tí a dá tí kò rántí pé òpin yóò dé, aṣiwèrè nìyí. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ mọ̀ pé ọjọ́ kan ń bọ̀, ọjọ́ tí òpin gbogbo yóò dé.
Pé ọjọ́ kan ń bọ̀ tí a ó rí Kristi ní ojúkorojú, pé ọjọ́ kan ń bọ̀ tí iṣẹ́ wa gbogbo yóò dópin, lọ́jọ́ tí iṣẹ́ gbogbo tá à ń ṣe láyé yóò wá sí òpin, lọ́jọ́ tí a ó pè wá láti wá ṣírò, lọ́jọ́ tí gbangba ó dẹkùn tí kedere yóò bẹ̀ wò. Ọjọ́ ńlá kan bọ̀ wá, ọjọ́ náà bọ̀ wá, ọjọ́ ńlá kan bọ̀ wá ní gbòṣe tí ẹlẹ́ṣẹ̀ yóò gbọ́ pé lọ èmi kò máa yìn rí, ìwọ á ṣetán fún ọjọ́ náà. Ó á ṣetán, ó á ṣetán, ó ṣetán fún ọjọ́ ìdájọ́. Ó á ṣetán, ó á ṣetán fún ọjọ́ ìdájọ́. Ọjọ́ náà ń bọ̀. Aṣiwèrè tó ní Ọlọ́run kò sí, wàá pàdé rẹ̀ níbi tó ti nílè yà fún. Ọjọ́ náà ń bọ̀ ní tí ó fi ara rẹ̀ hàn án bí onídàájọ́. Mò ń fi hàn báyìí bí olóore, mò ń fi hàn bí olùrànlọ́wọ́ báyìí, mò ń fi Ọlọ́run yẹn hàn bí olùtùnú báyìí, mò ń fi hàn bí aláàánú àti olùfẹ́ báyìí. Ṣùgbọ́n ọjọ́ kan ń bọ̀ tí ó pàdé rẹ̀ bí onídàájọ́. Ọjọ́ kan ń bọ̀ tí ó yọ sí ọ bí ẹni ẹ̀rù. Ọjọ́ kan ń bọ̀ tó ń dúró níwájú ẹ̀ pẹ̀lú tẹrutẹru láti jíyìn iṣẹ́ rẹ̀. Níbo ló yọjú sí dáná, ìwọ tó ní kò sí Ọlọ́run? Níbo ló yọjú sí dáná, ìwọ tó ní kò sí kẹ́nikẹ́ni má wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ọ? Ó mọ Ọlọ́run, ò sì fẹ́ mọ̀. Níbo ni ìwà aṣiwèrè rẹ yóò sìn ọ́ dé lọ́jọ́ náà? Ẹ̀yin wòlíì Ọlọ́run, níbo lẹ ó yọjú sí lọ́nà nígbà tẹ́ ẹ gbógo Ọlọ́run fún ara yín? Níbo lẹ yọjú sí lọ́nà nígbà tẹ́ ẹ sọ àwọn àgùntàn Ọlọ́run di oúnjẹ tẹ́ ẹ ń jẹ bí iṣu? Níbo lẹ yọjú sí lọ́jọ́ náà nígbà tí òpin yóò dé bá yín lójijì? Níbo lẹ yọjú sí lọ́jọ́ náà, ẹ̀yin tẹ́ ẹ fi nǹkan ara Jésù lẹ́yìn, ẹ̀yin tẹ́ tún tọ̀ nǹkan lá láti sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ tún bọ́ olúgbòhùn ṣiṣẹ́? Òpin ń bọ̀. Aṣiwèrè wípé Ọlọ́run kò sí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ ti di abọ́kú sọ̀rọ̀, níbo lẹ ó yọjú sí? Ẹ̀yin wòólì, lábẹ́ kọ́là wà níwájú, aṣọ funfun wà níwájú, ṣùgbọ́n ẹ mọ̀ tẹ́ fi ń ṣiṣẹ́ yẹn lábẹ́ kọ̀kọ̀. Òpin dé báyìí. Aṣiwèrè wípé Ọlọ́run kò sí. Ṣé ìwọ náà kì í ṣe aṣiwèrè tó ti gbàgbé Ọlọ́run, tí o ti gbàgbé pé òpin bọ̀? Òpin dé tán, òpin bá ọ tán báyìí. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Àyè sì wà o láti ronúpìwàdà. Àyè wà o láti ronúpìwàdà kí ilẹ̀ tó ṣú. Ilẹ̀ ń ṣú lọ, yóò sì dára fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gbogbo ìpìlẹ̀ ayé, gba ọpẹ́ wa. A yàn án fún tó tún sọ yìí o, kí a má bàa jẹ́ aṣiwèrè. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́, ràn ìlera wa lọ́wọ́. Ọlọ́run dì wá mú dópin, a ó délé o. Ògo ni fún ọ Jésù. Lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa, àmín. God bless you.